Ní agbára o. Ikú lọ́tún, ikú lósì ní Nàìjíríà. A gbọ́ good news kankan ní Nàìjíríà. Every time is bad news. Oríṣiríṣi àwọn ọ̀dọ́ ló ń yọ sọnù lẹ́yọ kọ̀ọ̀kan bí ọ̀wọ̀, wọ́n ń kú ní ẹ̀. Nàìjíríà máa frustrate ayé àwọn ọ̀dọ́ débi wípé wọn ò ní róúnjẹ jẹ. At the end of the scene, wọ́n á tún máa face ulcer problem ní background. Wọn ò tún ní róògùn lò sí. Tọ́ bá tún wá dé hospital, kò tún sí hospital kan gidi. Tí wọn ò bá tún lówó lọ́wọ́, wọn ò tún ní treat wọn lọ́spítù. Bẹ́ẹ̀ sì ni kò sówó tó máa fi treat wọn lọ́spítù. Hospital Nàìjíríà kẹ̀dẹ̀rẹ̀ kò function fine. Mo lérò pé gbogbo ẹ̀yin tẹ́ ń support wọn Nàìjíríà, ẹ̀ ń feel heat ọ̀dọ́ tó ń kú. Inú Nàìjíríà nìkan kọ́ lọ́dọ̀ tí ń kú o. Nàìjíríà ti sọ ẹni tó ní ẹ̀gbọ́n, ó ti sọ di aláìlẹ́gbọ́n mọ́. Nàìjíríà ti sọ ẹni tó lábúrò, ó ti sọ di aláìní àbúrò mọ́. Nàìjíríà ti sọ ẹni tó níyàá di aláìníyàá. Ṣé ẹ mọye iye àwọn ọmọ tí Nàìjíríà ti sọ di ọmọ òrukàn ni due to wípé ìyá wọn àti bàbá wọn ti kú àbí ìyá wọn ti kú? Wọ́n gbọ́ nǹkan tó fa ikú àwọn ènìyàn yìí, àìsàn péréte péréte tó jẹ́ wípé tó bá jẹ́ pé country ń ṣiṣẹ́ ni, kí country máa work ni, irú àìsàn yẹn kò yẹ kó máa pa àwọn èèyàn nípakúpa. Ara wọn ni ìyá tèmi wà, victim wọn ni ìyá tèmi wà, nítorí wípé ìyá mi ṣubú lásán, ó dẹ̀ ṣe léṣe lẹ́sẹ̀. Àmọ́ nítorí pé kò ní ìtọ́jú gidi, wọ́n kàn bá wọ́ ẹsẹ̀ pẹ̀lú rọ́ọ̀bù, òun ló má yí sí stroke fún un. Ìyá mi dùbúlẹ̀ àìsàn sínú ilé láì ní help ìjọba. Kò sí hospital gidi, kò sí àwọn oògùn gidi. Ẹni tí ò bá lówó lọ́wọ́ lásìkò tá a wà yìí, tí ò bá lẹ́nu lásìkò tá a wà yìí, tó o bá sick, tó jẹ́ pé sickness tó máa ń mẹ̀mí lọ ni, onítọ̀hún yẹn á kàn kò tú ẹ. Ẹ mọ reason why? Nítorí wípé Nàìjíríà ò ṣe ètò health insurance tó jẹ́ wípé a máa dáàbò bo ẹ̀mí àwọn ìlú. Tá a bá ń sọ̀rọ̀ health insurance, kí ni ìtumọ̀ health insurance? Health insurance ni wípé tí wọ́n bá ti bí wa, ó ní hospital card kan tó yẹ kán issue fún wa. Inú káàdì yẹn ní gbogbo àwọn owó tó máa fi tọ́jú wa tá a bá ṣàìsàn, a bá fẹ́ bímọ, a bá sick. Tá a bá kàn ti mú káàdì yẹn, tá a bá ti mú dé hospital, wọ́n máa tọ́jú wa. Àti wípé gan, hospital wo gan la fẹ́ mú káàdì lọ? Ṣé hospital tí gbogbo páànù ẹ̀ ń jò? Ṣé hospital tó jẹ́ wípé wọn ò fún àwọn nọ́ọ̀sì ní owó iṣẹ́, gbogbo wọn ti sá lọ, wọ́n ti jápa, wọ́n ti gbága? Ẹ̀yin náà ẹ wo hospital tí wọ́n tẹ́ odidi celebrities, torí pé bọ̀bọ́ yẹn òṣèré onítíátà ni, Sisi Quadri, kò sẹ́ni tí ò mọ̀. Yàtọ̀ sí wípé Nàìjíríà ti bayé system jẹ́, táwa ń padà ń rí gbogbo wọn lórí ayélujára, lórí social media. Bẹ́ẹ̀ ni, àmọ́ Nàìjíríà ò ní nǹkan gidi kankan tó fẹ́ ṣe fún wa ju wípé kí àwọn ọ̀dọ́ máa kú lẹ́yọ kọ̀ọ̀kan lọ. Wọ́n fi Fúlàní yọ àwọn ọ̀dọ́ láwùjọ, wọ́n wá ń fi ebi, ìṣẹ́ àti ìyà àtàìsàn, wọ́n wá fi ń yọ àwọn ọ̀dọ́ láwùjọ. Bí wọ́n ṣe ń yọ ọ̀dọ́ dànù bí ọ̀wọ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń yọ àwọn ìyá wa, àwọn bàbá wa dànù bí ọ̀wọ̀. Nítorí wípé irú ìyá tèmi nísìn kò tí ì yẹ kó kú. Ìyá mi kú ní at the age of 60 something, kò tí ì dàgbà. Ó yẹ kó dàgbà dàgbà darúgbó kó tó kú ni. Ní ìlú òyìnbó tá a wà yìí, àwọn arúgbó wọn tó wọ 90, ẹ sì máa bá wọn pàdé tó máa wọ bọ́ọ̀sì, tó a máa fi kinní yẹn tẹ̀lé káàkiri bá. Ẹ lè rí arúgbó kankan nílẹ̀ káàárọ̀ oòjíire tára ro okun ẹ̀, tára ro ẹdìyẹ. Eléyìí tó dàgbà, tó dàgbà dàgbà, tó tún survive nínú gbogbo ìyà tí Nigerian government fi ń jẹ wọ́n, ẹ máa bá wọn ní ilé tó jẹ́ wípé ó ti rí rádaràda, jágajàga, yánmayànma. Bọ́tá bá wá ń sọ̀rọ̀ nísìn, àwọn kan wọ́n sọ fún wa wípé Nàìjíríà wà òkè bẹ́ẹ̀. Mo wà sure wípé Sisi Quadri yẹn, àìní ìmójútó tó péye, àìní care tó péye gidi gan, torí tó bá jẹ́ pé ìlú òyìnbó ni bọ̀bọ́ yẹn ti sick, wọ́n á ti gbé lọ sí lab, wọ́n á ti treat ẹ̀, wọ́n á ti da oríṣiríṣi àwọn oògùn bò, wọ́n á ti tọ́jú ẹ̀ gidi gan débi wípé wọ́n máa du ẹ̀mí ẹ̀, kò ní kú. Tí èèyàn bá fi lè kú nílùú òyìnbó yìí pé ó ń ṣe àìsàn lọ́wọ́, bó ṣe treat ẹ̀ tó, ó kú, á jẹ́ wípé ọlọ́jọ́ ló dé. Àmọ́ ẹ wá lè gbọ́ ikú ọ̀dọ́ nílùú òyìnbó, mi ò tí ì gbọ́ orí ẹ̀.
Àwọn ọ̀dọ́ kọ̀ọ̀kan tó máa ń kú nílùú òyìnbó kò wọ́pọ̀. Bóyá nǹkan kan ṣẹlẹ̀, àbó sick, àbí accident yẹn ó sáré gbẹ̀mí ẹ̀ instantly. But tó bá jẹ́ pé àìsàn wẹ́rẹ́wẹ́rẹ́ ló ń ṣe wọ́n, ẹ mọ̀, tẹ bá dé hospital ìlú òyìnbó, tẹ bá dé hospital ìlú òyìnbó, ẹ kájé kù kalẹ̀. Nítorí ẹ̀, gbogbo àwọn olóṣèlú tí wọ́n ń ba ayé Nàìjíríà jẹ́, torí bá ń fọ́ wọn, ẹ rí i pé wọn ò gbẹ́kẹ̀lé hospital Nàìjíríà, wọ́n ti sá lọ sí overseas, nítorí wọ́n mọ̀ wípé ibẹ̀ yẹn náà ti ní oríṣiríṣi instrument tó lè fi du ẹ̀mí àwọn táwọn ò ní kú. Ẹ rántí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kó tó di pé wọ́n jẹ president, nígbà tí wọ́n sọ wípé wọn ò ní good health? Ẹ rí pé bàbá lẹ́sẹ̀kẹsẹ̀ kò trust hospital Nàìjíríà. Ṣebí Nàìjíríà ló fẹ́ ṣèjọba lé lórí? Why tí bàbá ò gba treatment ní Nàìjíríà? Bàbá fò pẹ̀lú helicopter, wọ́n lọ relax sí London, wọ́n lè gba full treatment, wọ́n prepare láti wá di president. Tó bá jẹ́ pé hospital Nàìjíríà ni bàbá lọ, ó possible ká ti máa ṣe RIP fún bàbá Tinubu, nítorí pé ẹ lè dé hospital Nàìjíríà, kò sí nǹkan tó fi ń treat èèyàn bẹ́ẹ̀. Nǹkan tẹ́ ẹ máa bá náà ní abẹ́rẹ́ àti paracetamol. Àwọn oògùn kéékèèké tẹ̀ ń rí yẹn, ẹ máa rí ní private hospital. Ní public hospital, níbo lẹ ti fẹ́ kó ṣe fẹ́ jí ni? Bí wọ́n ṣe ń yọ wá sọnù nìyí lọ́ọ̀kọ̀ọ̀kan. Ṣebí ìyá ló bí Quadri? Ṣé ojú ìyá Quadri kọ́ ni wọ́n ṣe gbé Quadri sí? Ṣé ìyá yẹn sìn, ṣé kò ní wà nínú ìbànújẹ́ ayérayé, torí pé Quadri máa wà nínú àwọn tó ń mú owó wá fún ìyá yẹn láti máa fi jẹun? Ẹ wo bí ọmọ yẹn ṣe ń ṣe wàhálà wípé kóun tiẹ̀ lè dèèyàn láwùjọ, àmọ́ at the end of the scene, ikú náà fi ta á lọ́rẹ. Tó bá jẹ́ wípé ní ìlú tó work ni, ní ìlú tó ń ṣiṣẹ́, tó ń function fine, àwọn òṣèré onítíátà, abẹ́ ìjọba ló yẹ kí wọ́n wà. Gbogbo health insurance wọn, mọ́tò insurance wọn, gbogbo nǹkan tó jẹ́ pé ó papọ̀ mọ́ wọn, ìjọba ló yẹ kó máa carry responsibility. Ẹ mọ reason why? Nítorí pé àwọn ni amúlùúdùn, àwọn náà máa ń ṣeré fún àwọn ará ìlú tí ẹ̀rín fi máa ń bọ́ sáwọn ará ìlú lẹ́nu, bó tilẹ̀ jẹ́ wípé àwọn náà máa ń ṣeré láti bà story àwọn forefathers wọn jẹ́, láti máa gbé Ọlọ́run àjèjì ga. Àmọ́ wọ́n ṣe bẹ́ẹ̀, wọn ò ṣe bẹ́ẹ̀, àwọn ará ìlú ṣàtẹ̀sí ń gbádùn gbogbo ohun tí wọ́n ń sọ. Àmọ́ àwọn wọ̀nyí ni wọ́n máa ń tiraka fúnra wọn láti mú inú ará ìlú dùn. Gbogbo nǹkan tó bá ti papọ̀ mọ́ sports, film industry, theatre, economic, transportation, gbogbo nǹkan tó bá ṣàti papọ̀ mọ́ ti ìlú, ó jẹ́ wípé ó máa wà one or two beneficiaries sílùú, ìjọba ló yẹ kó máa take responsibility. Àmọ́ ìjọba wo ló take responsibility náà? Ṣé ẹ wá rí Sisi Quadri tó kú yẹn? Ẹ gbé sọ́pọlọ yín wípé nítorí pé ó jẹ́ celebrity, ẹni táwọn èèyàn mọ̀, òun ló jẹ́ kẹ́ ẹ gbọ́ lórí ayélujára. Bí àwọn ọ̀dọ́ ṣe ń kú ní mẹ́sàn-án mẹ́wàá nílẹ̀ káàárọ̀ oòjíire nìyẹn, tó jẹ́ pé ẹ gbọ́. Ẹ mọ iye ọ̀dọ́ tó ń kú sí títì, tó jẹ́ pé ebi lù pa, tó kàn déédéé sùn síbì kan, tó dẹ̀ kú tẹ́ẹ̀dẹ̀ rí, tó jẹ́ pé òkú ẹ̀ ó dẹ̀ jẹrà mọ́bẹ̀, tí wọn ò dẹ̀ mọ ẹni tó ní tó ṣú? Ẹ mọ iye òkú tó jẹ́ pé ẹ kàn máa bá lórí àkìtàn, tẹ́ bá dẹ̀ máa wò, ọ̀dọ́ ni, tó jẹ́ pé wọ́n ti kú síbẹ̀? Mélòó mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? Ìdí rèé ta fi sọ wípé country yẹn ò work. Tí ẹ bá fẹ́ máa save life, divide the country to save the life of the youth. Ẹ pín ìlú yẹn sọ́tọ̀ọ̀tọ̀ ká lè du ẹ̀mí àwọn èèyàn wa lọ́tọ̀, kó ní kálukú lọ du ẹ̀mí àwọn èèyàn ẹ̀ lọ́tọ̀. Tó bá jẹ́ pé Yorùbá Nation Republic láwa ni, hospital tá a máa ní, Sisi Quadri ò lè kú láyéláyé, torí pé hospital yẹn máa fún ní the best of the best treatment láti fi rescue ẹ̀mí ẹ̀, láti fi du ẹ̀mí ẹ̀ lọ́fẹ̀ẹ́ dẹ̀ ni, láì lówó nínú, torí pé àwọn ìlú tí ò ní nǹkan kan gan, tá a bá kàn mú káàdì lásán dọ́spítù wọn, ọ̀fẹ́ la máa gba gbogbo nǹkan tá a fẹ́ gbà. Tó bá present tó bá tó bá pre tó bá pre ọ̀fẹ́ la máa gba gbogbo nǹkan tá a fẹ́ gbà. Tí wọ́n bá sọ fún wa wípé a máa nídìí oògùn gan láti lò, nǹkan tá a kọ̀ nídìí ni wípé kí dókítà kọ̀ sign paper.
Pépà yẹn nìkan la máa mú lọ sí chemist tá a máa fi gba oògùn lọ́fẹ̀ẹ́. Tá a bá dẹ̀ máa san owó due to wípé ó yẹ ká san tax, normal tó bá ń ta oògùn yẹn, for example, ní ₦10, iye tá a máa san ò ní ju ₦1 lọ. Bẹ́ẹ̀ ni fún ẹni tí kò bá ṣiṣẹ́. Àmọ́ ẹni tó bá ń ṣiṣẹ́ náà tún láǹfààní, nítorí wípé àwọn health insurance, chemist insurance, wọ́n á ti ṣí gbogbo yẹn mọ́ iṣẹ́. Tó bá kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, gbogbo àwọn nǹkan yẹn náà máa lélẹ̀, torí tó bá ń ra nǹkan, torí tó bá ti rí pé ó ti ń ṣiṣẹ́, gbogbo nǹkan tó bá ń rà la máa sanwó. Àmọ́ insurance cover ẹ̀ níbi iṣẹ́, nítorí wípé gbogbo nǹkan yẹn náà máa padà pay ẹ̀ back under her salary automatically. Àmọ́ Nàìjíríà, níbo lẹ ti fẹ́ rí? Ṣé ẹ fẹ́ jí ni? Nísìnyí gbogbo wa ti ń ṣe RIP o, ọmọ ológo kan ó tún ti yọ nìyẹn, Mohbad ó yọ, àrí justice. Wọ́n wá ń pa wá lọ́dọ̀, wọ́n ń pa wá lọ́dọ̀. Nǹkan tá a mọ̀ ọ́ ṣe náà ni pé ká wá jókòó sórí ayélujára, ká máa ṣe RIP. Ilẹ̀ máa ń jẹ́ èèyàn, ó máa ṣe o. Àmọ́ àwọn tó ń kọ́ sí i bí a ṣe ń ké lójoojúmọ́, bí a ṣe ń ṣe RIP lórí àwọn ọ̀dọ́ wa, àbí wọ́n léèrè nǹkan kan, igbe la máa ń ké lórí social media. Kò burú, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, tó bá kọ wájú sí wa, àní ká tásẹ̀. Tó bá kọ ẹ̀yìn sí wa, ẹ jẹ́ ká ta á. Tó bá wá kọ àwa nìkan, ẹ jẹ́ ká tún èrò ara wa pa, ẹ jẹ́ ká tún èrò ara wa pa pé ṣé ó dáa bí àwọn ọ̀dọ́ wa ṣe ń yọ sọnù lẹ́yọ kọ̀ọ̀kan bí ìgbálẹ̀ òṣùṣù ọwọ̀ tó ń yọ kúrò? Tó bá ti yọ, tó yọ, tó yọ, tó yọ, tó bá yọ tán, kí ló tún kù? Ìgbálẹ̀ ti tán nìyẹn. Ẹ bí wọ́n ṣe ń yọ wá náà ní kúrò tá a máa fi yọ tán. Àwa ní yọ tán kán tó yọ wá tán, Olódùmarè á kó wa kúrò lọ́wọ́ wọn pẹ̀lú àṣẹ Èdùmàrè. Mo kí ìyá Sisi Quadri, ẹ kú àtẹ̀mọ́ra. Olódùmarè ọba òkè ò ní jẹ́ kẹ́ sunkún ọmọ mọ́. Ọmọ tó máa bá yín kalẹ̀, Olódùmarè ò ní ṣekú pa á. Eléyìí tó ti wá kú náà, Olódùmarè á tẹ́ sáfẹ́fẹ́ rẹ̀, ẹ̀ ní sunkún ọmọ mọ́. Nigerian government ní o, táwọn òyìnbó máa sọ ń sìn, wọ́n á ní kú ló kú o, kò sí nǹkan tó kan Nigerian government. Nílùú òyìnbó, kó tó di pé èèyàn kú, wọ́n á ti du ẹ̀mí ẹ̀ kábọ̀sibọ́sí ọ̀dọ̀ wọn ò kí ń kú anyhow. Ẹ má ṣaláì bá wa pé ètò yìí o. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ kẹ́ rí un gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó dìgbà kan ná, ó dàbọ̀, ó dire.